Bá dá 20 ọdún, ọdún akúkú pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ 20 ọdún ó ń pọ̀ àkù ìṣẹ́jú kan. Ẹ wòye àná náà ni àbí wòye èsì òun la sọ pé a máa dìbò, a máa yan àwọn aṣojú wa tuntun ní ọdún 2023. Òun náà láti wá bẹ̀rẹ̀ báyìí àti ìdìbò ti pele àkọ́kọ́, ìyẹn fún ti ààrẹ. Ìkójọpọ̀ ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń bẹ̀rẹ̀. Gbogbo wọn náà láti ń rí i pé àwọn olùdíje lọ́tùn lósì wọ́n kú gbìyànjú títí wọn. Eléyìí ni mo ní kí n fi kí wa káàbọ̀ sórí ètò Ojúkojú lónìí ọjọ́ Sunday. Ẹ rẹ̀ pé Sunday tó gbẹ̀yìn ní oṣù náà nìyí. Ẹ wò ó, pọ̀pọ̀ tí ṣinṣin tí ọ̀rọ̀ gbogbo ìjà mọ́ Sátidé sí Sunday àbí Monday sí ọjọ́ Tuesday. Ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú tó rójú òun tún gbóhùn lónìí. A kí yín káàbọ̀ sórí ètò Ojúkojú. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Mo ní àkú rọ̀jú, àkú kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri, àkú rọrùn láṣẹ Elédùmarè. Bó lọ́jọ́ ìsinmi, báwo nílé ìjọsìn? Ẹ wò ó, èmi nìkan kọ́ mo wá sórí ètò gẹ́gẹ́ bí ìṣe mi. Alápọ̀ ọ̀tún mi wà ń bí ẹyẹ òkè ń fò kó fapá kan fò. Àwa náà ni là ń dún bíi kíni lórí ètò Ojúkojú. Ẹgbẹ́ wọn náà, bàbá, ẹkú kẹwọn aráalé.
Tọ́ a kú àṣeyege, a kú àṣeyọrí, gbogbo ọmọ Nàìjíríà tó wà lókè òkun àtàwọn tá a wà níbí, gbogbo àwọn òṣìṣẹ́ alájọ elétò ìdìbò, àwa oníròyìn náà, gbogbo wa náà la kú àṣeyọrí. Àwọn adíje lọ́tùn lósì, gbogbo ẹgbẹ́ olóṣèlú pátápátá, a kú àṣeyọrí. Àṣeyọrí ni pé adájọ́ ọjọ́ kò láyọ̀, ó bá wa láyọ̀, àdìbò, àṣàṣeyọrí. Àwa ń retí èsì báyìí, wọ́n ti ń kó lọ́tùn, wọ́n ń kó lósì. Ká tó ṣẹ́jú, ká tó rí ijọ́ mélòó kan sí àti wákàtí kan, wákàtí díẹ̀ sí, àmọ́ ẹni tó jáwé olúborí. Òun náà la fi ń kí wa káàbọ̀ pé a kú àṣeyọrí. Ẹ káàbọ̀ sórí ètò wa tá a pè ní Ojúkojú nínú òṣèlú, tá a ti máa sọ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò òṣèlú. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Ojú òpó tẹ̀lé gbà lọ́dọ̀ wa náà ní 09057012081. Tẹ́ bá ṣáà ti pẹ́, dàpọ̀ ẹ̀wọ̀n bínú tá a bá gbé ẹ, gbìyànjú láti fi àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ṣọwọ́ kí nìkan tí ẹ̀yin náà rí sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé ìbò gómìnà ó ṣì wà níwájú. Èyí tá yìí ṣe báyìí ó ní ti ààrẹ àtìlẹ́gbìmọ̀ aṣòfin wọn ní àgbà, ìyẹn Senate àti House of Representatives, òun la ṣe ní gbogbo ibi tí wọ́n ti dìbò káàkiri. A kú tí ìfitọ́mọ ènìyàn ṣe káfíyàn ṣàkọ́kọ́. Ìkejì, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìdókòkò mọ́ni, ìkáyàsókè lọ́tún lọ́sì, a dúpẹ́ pé kò kọjá àfaradà. Àwọn tí ó sì jẹ́ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, Ọlọ́run Elédùmarè á fi oríjì wọ́n. Tó bá ń gbàdúrà fókù, òkú náà á tún máa ṣe kíni, á máa bójú wẹ̀yìn pé nǹkan tóun jìyà lé lórí pé kò ní já sásán. Àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run ọba á bá wa dúró tì wọ́n. Bóyá kó tiẹ̀ tó àkókò kan báyìí, bóyá wọ́n fi ṣe lè ran mo kàn ró náà ni o, pé àwọn ní àkókò bò àwọn tó bá yẹ pé bóyá wọ́n pàdánù ẹ̀mí wọn, bóyá ó yẹ kí òfin kan ṣàlàkalẹ̀ òfin kan ipò tó bá ti pàdánù ẹ̀mí wọn ní àkókò bò, bóyá bí wọ́n ti ń kàǹpé polongo, bóyá wọ́n ṣubú ń bẹ̀, wọ́n kú, àbí bóyá lọ yìnbọn pa wọ́n, àbí accident, àbí nǹkan kan, bóyá kán ní àlàkalẹ̀ kan tó máa jẹ́ pé tó máa ṣe fáwọn ẹbí wọn.
Díẹ̀ díẹ̀ náà la máa débẹ̀. Bàbá ní ká wò ó sìn, ó ti ń bọ̀ díẹ̀díẹ̀. Bàbá wa tó fẹ́ fipò lẹ̀ ní bí oṣù 3 sígbà yìí sìn yẹn, bàbá wa Buhari, bàbá wọn nǹkan tán ṣe fún bàbá wa olóògbé MKO Abiola, ó yẹ GCFR tó yẹ kán gbà nígbà tán wà láyé, wọ́n fún wọn, wọ́n tún fún wọn ní àwọn ẹbí wọn láwọn owó kan. Ó ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Lóòótọ́ ìyẹn wọ́n kàn wò pé ohun tó yẹ ni wọ́n ṣe, kò tí ì dòfin.
Kò tí ì dòfin.
Ṣùgbọ́n bọ́ bá ṣe ń sọ lórí ètò báyìí náà, báwa ṣe ń sọ lórí ètò wa yìí náà, àmọ́ aráwọn náà tó bá máa sọ káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn, bóyá nínú ká tó tún bí a ṣe ń sọ gbogbo àná sọ pé nascent democracy là ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, àti wà lọ́dún 24 báyìí, bóyá ká tó ṣọdún 4 míì sí i àtọdún 8 míì sí i, bóyá díẹ̀ díẹ̀ bóyá wọn á bá débẹ̀. Ṣùgbọ́n ẹ̀tọ́ ohun tó yẹ ni, torí pé tá a bá wò pápá ìbò tá a ń dì tí a dì tán lọ́wọ́lọ́wọ́ ìyẹn tá a dì tá a sì ń retí ẹ̀ pẹ̀lú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin
Mo fẹ́ sọ pé àwọn ẹ̀mí ṣòfò jù Jù jù
ẹ̀mí sùn. Kò ń ṣe pé gbà tí ìbò bẹ̀rẹ̀ yìí lọ́wọ́ ni, ṣùgbọ́n láti bí ọdún kan sẹ́yìn, oríṣiríṣi kan lọ, kí nǹkan ṣẹlẹ̀, kí nǹkan báyàn kan lọ yìnbọn pààyàn, oríṣiríṣi ló ṣẹlẹ̀.
Lọ yìnbọn pa wọ́n.
Ṣùgbọ́n díẹ̀díẹ̀, torí pé Yorùbá máa ń sọ pé wọ́n lẹ́ni kan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni tí ọkọ ẹ̀ kú, Ṣó máa gbàgbé ni? Ṣé ẹni tí ìyá ẹ̀ kú, ṣó máa gbàgbé ni? Ṣé ẹni tọ́mọ ẹ̀ kú, ṣó máa gbàgbé? Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀.
Ẹlòmíì gan máa ní tọ́mọ ẹ bá sọ pé òun fẹ́ jọ darapọ̀ mọ́ òṣèlú, ìyá ẹ̀ káwọ́ sókè ni.
òṣèlú, afẹ́ ni Mo fẹ́ pa òun
Afẹ́ni pé màá fi kinní kan búra fún ẹ, màá ṣe kinní kan, ẹ wò ó.
So Díẹ̀ ni a máa débẹ̀.
Ẹ lè rí wọn bá wí.
A ṣáà mọ̀ pé à ń sún. Ẹni tó bá sọ pé a sún láti ọdún 24 tá a ti bẹ̀rẹ̀ yìí, ẹni yẹn tán ó À ń sún díẹ̀ díẹ̀, jọ́ kan à débẹ̀.
Ó tán rẹ̀ ni, ó tán rẹ̀ ni, à ń sún díẹ̀ díẹ̀.
Bí àwọn tó ti gòkè.
Àkàn sáré Àkàn sún bóyá àkàn gbéra bóyá ká gbé ni.
Dúdú ni wá.
Ó dà náà.
Díẹ̀ díẹ̀
Wọ́n ní dúdú ni wá, wọ́n ní dúdú làwọn, èmi ò ṣe dúdú.
Dúdú ni wá.
Wọ́n ní dúdú làwọn. Ẹ tá a fẹ́ sọ̀rọ̀ lórí lẹ́ni ni pé ṣíṣàkóso èsì ìdìbò àti ìrètí àwọn ará ìlú. Àwọn aráàlú àtẹ̀mí àtẹ̀yìn náà ni à ń retí ọ̀pọ̀lọpọ̀ báyìí, àti báírò àti ìwé. INEC sì ti fi ó ti jẹ́ ó rọrùn díẹ̀. Wọ́n ní pé bọ́tà ti dìbò, kí wọ́n fi BVA kan fi ya fọ́tò yẹn, kí wọ́n máa fi ránṣẹ́ sí àkóló wọn, ìyẹn ní pọ́tà ibi tán ti dì í àti èsì tán kà kán yà pé kán má kò sóní tààràtà mọ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni. BVA ni wọ́n fi
Ìyẹn ni tán fi tó wa létí kó tó ní ibi wákàtí díẹ̀ ká tó lọ sí ibi tá a ti dìbò. Ẹ jẹ́ ká wá wò báyìí pé àwọn nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kọ́ ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹlòmíì gan tó rí ní tó ṣẹlẹ̀, ó lóun ò dìbò, òun lọ́bì kankan. Ìkíní ni wọ́n fọn rere tó bá ti kúrò ní agbègbè ibi tó ń gbé tẹ́lẹ̀, tó ti wà lẹ́yìn agbègbè míì, kó o fẹ́ pààrọ̀, kó pààrọ̀ káàdì ẹ̀ lórí ẹ̀rọ alátagbà wọn àbí nǹkan kan, kó fi lè láǹfààní láti dìbò ní agbègbè tó wà, torí kò ní sí àyè láti máa rìn káàkiri, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́, àwọn ìlú ńláńlá. Ìkejì tó tún sọ ní pé ẹni tí ó bá ti lé ní 18 years, láti 18 years, ọmọ ọdún 18, pé ó lè gba káàdì ìdìbò. Ṣùgbọ́n gbà tó máa ṣe ọmọléèwé, àkókò tó ń forúkọlẹ̀, wọ́n wà lọ́lùdé tipátipá.
Tipátìkúùkù.
Wọ́n ní pé gbogbo wọn lọ sí agbègbè wọn, fún wọn lọ́dẹ ọ̀sẹ̀ 2 kí wọ́n fi láǹfààní láti dìbò ní ọ̀dọ̀ àwọn èèyàn wọn. Ẹ̀yìn tá à ń sọ yìí náà, àwọn ọmọ míì náà pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀. Ọmọ Madonna University tó ń bọ̀, wọ́n pàdánù ẹ̀mí wọn. Ẹ̀ tó wá wò ti pé àwọn ìnira tí àwọn táwọn wò, ká tó wá wo ti ọ̀rọ̀ epo tó wọ́n, epo, ọ̀rọ̀ epo, ẹ̀kọ́ ọ̀rọ̀ epo tó wọlé ni wọ́n ti sọ pé wọ́n máa pààrọ̀ owó, àtúntò owó Ẹ̀ẹ́pìnrin kan ìgbà kan wọ́n ṣàṣọ yẹn.
owó náírà.
Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n fi tepo náà fi tẹ̀ ẹ́, gbogbo ẹ̀ náà kó papọ̀ ní àkókò yìí. Ṣé irú bò báyìí, àkókò bò báyìí, ó ti wáyé rí lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ tó yẹ nílàkọsílẹ̀?
Tá a bá ní ká wò ó, lóòótọ́ irú ẹ̀ ò tí ì wáyé rí, ṣùgbọ́n tá a bá wò gbogbo ohun tí kò sí bàbá kan tó máa bímọ tá a wá wo ọmọ ìṣùṣùṣùn kó sọ pé òun fẹ́ fọmọ yìí jẹ̀yà, kò sí. Lóòótọ́ àwọn nǹkan tíjọba ń ṣe bíi pé a yọ owó ìrànwọ́ orí epo, kò sépo, kò sí náírà, nǹkan kan, àwọn ìnira tó wáyé nígbà tí bò ń bọ̀ yẹn, lóòótọ́ gẹ́gẹ́ bí ojú àwọn aráàlú tó yẹ pé ìrètí wa ó ga gan lórí ìjọba tó ń kógbá wọlé pé ah, ìjọba yìí tó bá fi dé nǹkan báyìí. Ìyẹn ni pé tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀, tá bá ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀, kí ìjọba yìí tó dé, eléyìí kúrò lọ́rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, oríṣiríṣi nǹkan tí ó ti bàjẹ́. Ṣùgbọ́n àti ìjọba yìí dé, ó ń gbìyànjú àti fọ àwọn nǹkan yẹn mọ́. Nípa fífọ̀ mọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí dàbí pé ó ń gbòdì lára àwọn aráàlú. Tá bá àwọn pọ́lísì ìjọba ṣe yẹn, pọ́lísì tó dáa ni, pọ́lísì tí wọ́n ṣe tí wọ́n mójútó. Téèyàn bá fìyàn kan ṣọ́ọ̀bì kan, bàbá wa tó wà lórí àlééfà tó fẹ́ gbégbé ìjọba ẹ̀ ní bí oṣù 3 yìí, wọ́n jẹ́ni tó fọkàn tán àwọn èèyàn jù. Tán bá ti yan èèyàn kan síbì kan, Wọ́n ti mójú kúrò ńbẹ̀, nìyẹn ti ṣe.
Àmójú kúrò ńbẹ̀.
Tá bá wọ̀rọ̀ àwọn ọmọ ta ní wọ́n wà nígbà tí wọ́n ń forúkọ sílẹ̀ ìjọba, oṣù 8 ni wọ́n lò kí ààrẹ tó mọ̀ pé àwọn ọmọ wà nílé, àwọn ọmọ gan ti fẹ́ máa di ìyàwó ilé, wọ́n ti fẹ́ máa lóyún, wọ́n fọkàn táwọn tán fi síbẹ̀.
Ó fẹ́ tóṣù 3 kan tó mọ̀ Ó fẹ́ tóṣù 3 kan tó mọ̀ pé Ẹ ṣáà wọn nǹka àwọn òkà ròyìn náà, àbọ̀ gbọ́ ròyìn.
Wọn tẹ gbọ́ rárá, fẹ́ tóṣù 3, oṣù 4.
Wọ́n dẹ̀ ń pọ̀ bóyá ń fọ́n rere tó lórí rédíò, lórí tẹlifíṣàn.
Káàrẹ̀ tó gbọ́ pé ìwàhálà ti ṣẹlẹ̀.
Kan tó gbọ́, ìyàwó wọn náà gbọ́.
Òun náà ló sọ̀rọ̀ epo yìí àtọ̀rọ̀ oní náírà dé iná. Wọ́n fa àwọn èèyàn sọ, ṣùgbọ́n wọn mójútó wọn tó. Ìmójútó yẹn, wọ́n dẹ̀ mójútó wọn tó, ìmójútó yẹn ó kù díẹ̀ kí àtó. Ká ní wọ́n mójútó wọn ni, kò ní rí bí ó ṣe rí. Tabadẹ̀wò àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yàtọ̀ sí yẹn náà, pé ọ̀rọ̀ pé lọ gba káàdì, káàdì tó wo àwọn kan tó yẹ pé wọn tètè rí káàdì alálòpẹ́ yẹn, wọn tètè rí gbà, àwọn èèyàn ṣe wàhálà gan, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Tá a bá wo ìyẹn náà bẹ́ẹ̀ yẹn náà, ọ̀nà tí INEC gbà ṣe, ọ̀nà tó máa rò pé ó máa rọ̀ wá lọ́rùn ni. But tá a bá wò ó pẹ̀lú bó ṣe lọ yẹn, Bàbá wa tó wà ní àjọ elétò ìdìbò, bàbá Mahmood, ó yẹ ká kí bàbá yẹn kú iṣẹ́ pẹ̀lú ọjọ́ orí, pẹ̀lú wàhálà. A ní over 176,000 polling unit lání. Polling unit kọ̀ọ̀kan bọ́n ṣe tó kóòdì òde papọ̀, torí pé à ń sọ̀rọ̀ kan pé ó yẹ kí àwa oníròyìn àtàwọn kọ̀ọ̀kan máa dìbò.
Early vote.
Bẹ́ẹ̀ ká ní early vote, but díẹ̀ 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 La máa débẹ̀.
la máa débẹ̀.
Nísìnyí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan ní dìbò tán níbi tí wọ́n ti dì í, kí èsì ìdìbò kó dẹ̀ kúrò ńbẹ̀, kó dẹ̀ lọ sí Àbújá straight, kò tí ì ṣẹlẹ̀ rí àkọ́kọ́ àti rí sí.
Wọ́n kọ́ ló tààrà tá a bá ṣe ń tẹ́ ni wọ́n wá láwọn ò lè ṣe ń ṣàlàyé pé kò fi lè wáyé, pé kọ́ wọ́n máa lọ hack into it.
But tí result bá ti dé, result ń lọ sí Àbújá kó tó di pé máa lọ kó síbi tí wọ́n ti máa collation center. À ń improve díẹ̀ díẹ̀ nìyẹn. So ètò tó ń ṣe tẹ́tẹ́lẹ̀ ni pé irú mi kan tí mò ń sọ̀rọ̀ yìí, nígbà tí mo rò pé òkè ó dáa, ìpínlẹ̀ Ògùn mo ti ń dìbò tẹ́lẹ̀, òkè Èkó máa wà, ó ṣeéṣe kí n lè dìbò. Mo láti sọ pé òkè káàdì ìdìbò mi lórí ẹ̀rọ ayélujára mo ti ṣe inú ilé pé mo fẹ́ kó wá sí àdúgbò tí mò ń gbé ní Yaba, ó dẹ̀ wá. Nígbà tó dẹ̀ dé, wọ́n ní òkè kí n lọ gbà ń bẹ̀, ó dẹ̀ lọ gbà ń bẹ̀. Ìyẹn ni pé à ń improve nìyẹn. Mi ì ṣẹ̀ṣẹ̀ máa lọ sí àdúgbò mi nípò kíá pé ẹjọ́ mo fẹ́ mú káàdì lọ bí báyìí. So àwọn kùdìẹ̀kudiẹ tó kù, àwọn tí ò rí, àwọn tó rí dojúkọ, ká gbà pé ẹlẹ́ran ara ni wá.
ẹlẹ́ran ara Ẹ pàápàá jùlọ tó ti ṣẹlẹ̀ nípìnlẹ̀ Anambra tán ní àwọn ọlọ́dẹ wọ́n lọ kan gbogbo káàdì ìdìbò ní bíbà nínú igbó kan, wọ́n rọ̀dà síbẹ̀ ni, wọ́n rọ̀dà síbẹ̀ ni, wọ́n wá ní kó pààrọ̀ àwọn yẹ wọn.
Náà bàbá tó wà ń bẹ̀, 176,000 polling unit, òun nìkan kọ́ ló máa káàkiri gbogbo ẹ̀, ó máa yàn àwọn èèyàn síbẹ̀. Àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí wọ́n yàn sípò kọ̀ọ̀kan ní ká jẹ́ olóòótọ́. Àwọn agùnbánirọ̀ tó ń lò, àwọn nìkan ní gbogbo wọn ní kó jẹ́ olóòótọ́ bí tán bá wà.
Àwọn agùnbánirọ̀ yẹn.
Ẹ ṣe bí àgbàbò náà ń lò wọ́n, gbogbo náà wà bẹ́ẹ̀.
Inú mi ti ẹ̀dùn gbà tí ọ̀rọ̀ kan jáde wípé gbogbo wọn pátápátá tó wá rí pé ibi táwọn wà, unit tán fi wọn, polling tán fi wọn sí, tó wá rí pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, kán ya palẹ̀rù, kán fèrè, kán sọra wọn di Sergeant Oríbàmídélé.
Bẹ́ẹ̀ ni, nífun mo tẹ nígbà tí ètò ìbò yìí ń bọ̀, àwọn kan tó ń yàn síbi kan nípínlẹ̀ Imo, wọ́n sọ fún àjọ elétò ìdìbò pé àwọn ò lè ṣiṣẹ́ ń bẹ̀, pé ẹ̀mí àwọn Kò dé.
kò dé.
Ó dẹ̀ ṣe pàtàkì. Irú ìyẹn àkùdìẹ̀kudiẹ tó kọ̀ kù kí INEC ṣe bẹ́ẹ̀ ni pé àti láwọn agbófinró, àwọn tó lè ṣọ́ wọn, kọ́míṣọ̀ pé ó wà ń bẹ̀. Táwọn bá dẹ̀ lè ṣe ẹni yẹn, àwọn police center tó wà ń bẹ̀, kán mú fún ẹ̀, kán dẹ̀ fọ́n rere fáwọn aráàlú pé a ti gbé kúrò ń bẹ̀ o, ibi báyìí ni ó wà ń sìn yìí o, tí wọ́n lè dìbò ń bẹ̀, kán dẹ̀ make provision kan tó máa gbé wọn débẹ̀, torí pé ẹ má jáde wà, àwọn èèyàn òrìn àdúgbò ẹ̀ ló ti máa dìbò, báwo náà ṣe fẹ́ débẹ̀? Díẹ̀ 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 ní kíní yẹn ló máa yé wa. So gbogbo àwọn ìdojúkọ tó ṣẹlẹ̀ nígbà tí bò ń bọ̀ yẹn, ká gbà pé ẹlẹ́ran ara ni bàbá.
Kàyẹ̀ ọ̀dà náà. Ẹ ẹ̀yin ará ilé, ní abala títí eléyìí, ẹ ti gbọ́ àkànṣe ìyànnà náà díẹ̀ ni, ìtorí àwọn nǹkan mìíràn ṣì wà tó yìí ní tó yẹ ká mójútó nípa ìgbà tí ìbò ń bọ̀, tá a sì ń fojú sọ́nà pé nígbà tá a bá dìbò tán, ká ìbò tá a mẹni tó wọlé, à ń retí ìgbésẹ̀ tó tọ́ láti ọ̀dọ̀ ẹni tí kádàrá bá ṣe lóore tó débẹ̀. Ẹ̀yà kádé lè agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Tá a bá padà dé, Ojúkojú nínú òṣèlú ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹ̀bà ṣe ń nà ń bẹ̀ bọ̀ láti ìgbà tá a ti bọ́ sórí ètò. A ní ká wá ṣe àgbéyẹ̀wò títí eléyìí nípa lílo àmúlò, wọ́n ní lílo àwọn ọmọ ogun fún ìdáàbòbò ìdìbò wa. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, àti rí báwọn ẹ̀ṣọ́ ológun, èmi ní Civil Defence Corps ní o, sójà ní o, ọlọ́pàá ní o, gbogbo wọn ṣáà ti wà ní ojúkò báyìí. Ǹjẹ́ a rò pé bí tá a ti pàdé lórí ọ̀rọ̀ ìbò wa, ó yẹ ká tún máa lo àwọn ẹ̀ṣọ́ ológun, bó tẹ̀ jẹ́ pé wọ́n ń pariwo pé àwọn ibì kan kò sí wàhálà, àwọn ibì kan, ṣé ó tiẹ̀ ká máa lò?
Wẹ́ tábà ní káwò, ó yẹ, kò dẹ̀ tún yẹ. Yorùbá bọ̀ wọ́n ní gbàmígbàmí ó yàgbà pé ẹran ń lé mi kò yọ ọmọdé. Bàbá ń wo nílẹ̀ adúláwọ̀ lé nìyí sìn, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí gbogbo èèyàn ń wò láwòkọ́ṣe and Bí pé àwọn àpéjọ kan àti wà ńgbà tí bò ń bọ̀ yìí, ní tí àwọn èèyàn sọ ni pé if Nigeria can get it right now, pé the whole Africa will get it right.
Kó tó di pa bọ́ sí.
Ká tó di pé election day láti ń wò pé ok, tá a bá lè get it right báyìí. Ṣùgbọ́n ohun tó sún wa débẹ̀ ni pé àkọ́kọ́, yẹ ká máa bẹ̀rẹ̀ wa pé kí ló fà á níbi tí a bá democracy dé yìí. Tá a bá sọ pé ká bá wo ibi tá a ti ń bá bọ̀ láti 1999 dàkókò yìí sìn, a ti ṣe ìjọba alágbádá fún ọdún 24. Ó yẹ kí ọ̀rọ̀ democracy kó ti mọ́ wa lára, ó yẹ kó ti yé wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò tí ì yé wa tó, kò dẹ̀ tí ì yé wa in the sense that a sì ń fa wàhálà. Ọ̀rọ̀ pé wọ́n ń jápò tí ìbò gbé, ó sì ń ṣẹlẹ̀. Then tá a bá wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé ọ̀rọ̀ bó wáyé yìí, a rí i pé ìlú ò fara rọ. Ẹbí ijọ́ méjì mẹ́ta sẹ́yìn gan, kó tó di pé ètò ìbò tó wáyé, ìbò ààrẹ tá a dì tán lọ́wọ́lọ́wọ́ tá a sì ń retí èsì ẹ̀ yìí, kó tó di pé ó wáyé yìí, oríṣiríṣi ibi ló ti ṣẹlẹ̀. A rí ohun tó ṣẹlẹ̀ ní East, débi pé lára àwọn adíje gan, ààrẹ tí wọ́n dìdì ìbọn lù, tí wọ́n yìnbọn pa, ó kùjọ́ mélòó kí wọ́n dìbò. Kádẹ̀ tó wo àwọn wàhálà ọ̀wọ́n gógó náírà, à ń fi náírà ra náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, wàhálà epo nǹkan nǹkan. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ká tó dìbò yìí, àti oríṣiríṣi wàhálà níbi pé àrí tó ṣẹlẹ̀ ńbàdàn, àrí lẹ́kìtì, àrí nípínlẹ̀ Ògùn ní Ṣàgámù, àrí ní Kòròdú. Tó ẹ̀rù ti wà káàkiri. Ìdí tí wọ́n ṣe kó ọmọ ogun jáde nìyẹn. Tábánikàwò kò yẹ, ṣùgbọ́n bí ìlú ṣe rí fún ààbò, tábà ṣíwèé òfin Nàìjíríà, ohun àkọ́kọ́ tó wà mẹ́ ni pé ìjọba àbí ààrẹ tó wà nípò, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣèlérí ni pé òun á protect gbogbo ohun tó ń jẹ́ dúkìá àti ẹ̀mí àwọn aráàlú. Lákòókò yìí báyìí sìn, dúkìá àwọn aráàlú ó nídìí ààbò, àwọn aráàlú fúnra wọn ó nídìí ààbò, àwọn tó fẹ́ lọ dìbò náà wọ́n nídìí ààbò. Ìdí tí wọ́n ṣe kó wọn sí ìbò gan tún nídìí ààbò. Lẹ́yìn ìbò gan, èsì ìbò gan ó tún nídìí ààbò. Ẹni tó fẹ́ polongo, ẹni tó fẹ́ sọ̀rọ̀ dárúkọ, ẹni tó Òun náà nídìí ààbò.
tó jẹ́ olúborí.
Ìdáṣe nílò wọn lásìkò yìí díẹ̀díẹ̀ ni, kò yẹ kán wà ń ta.
Ẹ tí mo wá fẹ́ wò tí ẹ pé ó dá mi lójú pé ara ilé náà wọ́n á máa wò pé 24, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣàlàyé síwájú, ọdún 24 A mọ̀ pé ńgbà tá kọ́kọ́ ṣe tàkọ́kọ́, ṣe ìṣe wa ni kó tó di pé àwọn ológun gbà á, tá a lọ sáà, kó tó di pé àwa padà sí sáà ìjọba ilé.
Lógún tá a ti wà lẹ́nu ẹ̀.
Ọdún 24 kì í ṣe ọmọdé ọdún. Wọ́n ní a fool at 40 is a fool for gbọ́láyè, a fool at 18, ẹni tó bá ti gẹ́ẹ̀tì ara ẹ̀, tí ò mọ bí tó ń lọ ní ọmọ ọdún 18, Ó dàbí pé ó kù díẹ̀ káàtó, torí ìwé òfin gan làkàlà pé tó bá ti pé ọdún yìí, ó láǹfààní láti dìbò.
Lógún.
A mọ̀ pé àwọn ọmọ ogun tó ń lò bíi sójà, bíi air force, bíi ọmọ ogun ojú òfurufú, tójú omi àti tilẹ̀, òun ni wọ́n. Èmi rò pé ó yẹ kí a máa lo bí àwọn bíi ọlọ́pàá, bíi àwọn civil defence àti àwọn owó tó níná, kí ló ń pa àwọn, kí ló tún pè wọ́n, àwọn independent and private tó yẹ pé wọ́n ti ní security kìíní independent kó máa lò wọ́n dípò tó yẹ pé wọ́n máa ń kó ọmọ ogun sójà síta.
Ó yẹ kán lò bẹ́ẹ̀ bọ́. Tá bá ní ká wò, tá bá wo gbogbo aláwa lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ọdún 4 sẹ́yìn, pàápàá jùlọ ọdún 4 tí ó fẹ́ parí yìí báyìí sìn, tá bá fojú wò oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, a rí i pé àwọn ọlọ́pàá orí ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí àbí àwọn civil defence kankan, a rí i pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, apá wọn ò ká wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá bá wo ìgbà tá à ń dìde bọ̀, gbogbo wa tí a ti experience ìgbà tó lógun ń ṣèjọba àbígbà tí ogun ti wáyé lórí nílùú yìí àtàwọn kọ̀ọ̀kan tá a gbọ́, a rí i pé orílẹ̀-èdè Nàìjíríà bá ń ṣe sọ yìí, a bẹ̀rù àwọn oníkakí yẹn ju ọlọ́pàá lọ.
Gbogbo náà
Bá a bá wo àwọn ọlọ́pàá Nàìjíríà báyìí sìn, àwọn ọlọ́pàá aláṣọ dúdú tó ń káàkiri sìn, àwọn Nigeria Police Force àtàwọn MOBA, wọ́n ti dọ̀rẹ́ aráàlú. Bí wọ́n ṣe máa sọ pé police is your friend, ìwọ̀nba ni wọ́n lè múyàn ní àti pé ayé democracy la wà, kò sí ó ti kúrò láyé, àti kúrò láyé ìgbà táwọn múyàn ní kànpá ntọ́ntọ́ àti ṣe pẹ̀lú ọmọ ogun tán lòyún lákòókò yóò ju pé lákòókò bí mo ṣe sọ síwájú kò yẹ, ṣùgbọ́n kí bẹ̀rù lè wà. Mo dẹ̀ jẹ́ ká mọ̀ kínní kan ni pé à ń sọ pé 24 years, pé a fool at 40, a fool at 18, a fool at 24. Àti lè sọ pé we are full, àdẹ̀ tí sọ pé we are not full, but tá bá ní ká fojú wo bí nǹkan ṣe rí, tá bá wo society Nàìjíríà, society wọ́n ń pè ní heterogeneous society ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ń bẹ̀. A ní oríṣiríṣi ẹ̀sìn tó pọ̀, a ní oríṣiríṣi ẹ̀yà tó pọ̀, a ní oríṣiríṣi èdè tó pọ̀. Kò lè ṣe kí àìgbọ́ra ẹni yé kó má máa wà. Bàbá ṣe ń dàgbà sí ló ṣe máa yé wa sí. Ìbò tá a dì ní 99 bá ṣe dì nígbà yẹn kọ́ la ṣe dì ní 2003.
Gbàtó di 2003, bá a ṣe di 2003 kọ́ láti di ní 2007, báyìí ní 2007 kọ́ láti di ní 2011, báyìí ní 2011 kọ́ láti di ní 2015, 2019 àti eléyìí. Bàbá wo eléyìí, ìbò kan tó yàtọ̀ láyé ọ̀tọ̀ ni. Àkọ́kọ́ rèé takọ́ wò pé alẹ́ ẹ̀rọ kan tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi dìbò, alẹ́ ẹ̀rọ kan tó yẹ pé tá a bá ti kàbò tán lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, tá a bá ti fi èsì sí, èsì ń lọ sí Àbújá. Kì í ṣe pé nìkan ń bọ̀ wọ́n jákòó tí ìbò gbé. Tá a bá dẹ̀ jákòó tí ìbò gbé, èsì tán ti fi sí ní àti ìbàyìí, òun ló máa lọ bẹ̀. Àkọ́kọ́ rèé tó yẹ pé àjọ INEC, àjọ elétò ìdìbò sọ fún wa pé kì í ṣe pé o máa ṣe ìyẹ káàdì ìwò tán pè ní accreditation àbí ìyẹra ẹni wò tán, wàá wá lọlé lọ sùn. Wàá ṣe ìyẹra ẹni wò tán lẹ́sẹ̀kẹsẹ̀, wàá dẹ̀ dìbò ẹ, wàá máa lọlé. Àkọ́kọ́ rú ẹ̀ lélẹ̀. Ìyẹn ni pé à ń tẹ̀síwájú díẹ̀ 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 la máa débẹ̀. A máa bá débi pé a máa rí fún ara pé a nílò àmì. Ṣùgbọ́n bí òwe Yorùbá, bí ẹyẹ bá ṣe fò la ṣe máa ń sọ̀kò ẹ̀. Bí ẹyẹ ṣe ń fò lọ́wọ́lọ́wọ́ báyìí la ṣe ń sọ̀kò ẹ̀ pẹ̀lú àwọn sójà tá à ń lò. Kò ń ṣe pé ó burú pé wọ́n ṣe ń lò, ṣùgbọ́n ohun tí ààrẹ ṣèlérí, ohun tó fi sọ ni pé kí ààrẹ tó wà nípò lọ́wọ́lọ́wọ́ kó protect property àwọn aráàlú àti ẹ̀mí àwọn aráàlú. Ó dẹ̀ ṣe pàtàkì. Ìdí tá a ṣe ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Lákòótán lábala ilé lórí ọ̀rọ̀ pé lílo ṣíṣàmúlò ọmọ ogun náà ṣe ni ẹ̀ka tó dìbò, a ti rí i pé àwọn kan sọná sí iléeṣẹ́ INEC, kan sọná sí iléeṣẹ́ ọlọ́pàá láwọn agbègbè kọ̀ọ̀kan, kó tẹ̀ tó di pé ọ̀rọ̀ kò sówó, kò sí epo, kó tó di pé ó gbilẹ̀ ni. Ojúṣe tí ó yẹ kán àwọn ológun kan ṣe, bíyàlà níbi tó ti ń dìbò ni tàbí torí tó ti ń ṣẹlẹ̀ káàkiri, kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ojúṣe wọn? Nítorí ibi tó ti ń dìbò, àwọn aráàlú rò pé kò yẹ kí sójà wà ń bẹ̀.
Sójà ò ní sí níbi tó ti ń dìbò. Àkọ́kọ́ ni pé wọ́n máa rìn káàkiri ìlú kí bẹ̀rù wà. Dẹ̀ wọ́n ti níbi tó máa kó wọn sí bí local government headquarters tó máa jókòó, tó máa dúró sí. Dẹ̀ wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Ní tí wọ́n kó wọn sílùú fún pàtó ni pé tí ó bá kù díẹ̀ káàtó, tí ẹ̀mí àwọn ọlọ́pàá èyí tó jẹ́ aráàlú tí ò bá gbé ohun tó wà nílẹ̀, àwọn civil defence, àwọn ọlọ́pàá oníbílẹ̀, so tí ẹ̀mí wọn ò bá gbé, àbáwọn vigilante àdúgbò, àbáwọn private security tó yẹ pé wọ́n gba àṣẹ lọ́dọ̀ INEC pé ok, àwọn fẹ́ monitor bò, tẹ́mi wọn ò bá gbé, wọ́n á pè wọ́n ni. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wà nílùú, wọ́n gbọ́dọ̀ wà láàrin ìlú, wọ́n gbọ́dọ̀ máa rìn káàkiri nítòsí. Bàbá wo bọ́ ṣe pín wọn ní ẹkùn ẹkùn níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n wà. Ó tó mọ́tò méjì méjì tí ó tó kó wọn tó ń rìn káàkiri.
Ṣé fún àwọn sójà yẹn?
Táwọn tó jà tó ń rìn káàkiri àdúgbò pé kí ló ń ṣẹlẹ̀ níbi kan. Tó bá ti rí èèyàn kan tó kóra lọ síbi kan tó pé ó fẹ́ máa lé àbí ó ti ń di gbọ́mi sómi òtó, wọn á bọ́lẹ̀. Kí ló bá dé ibẹ̀ náà, wọ́n máa bẹ̀ sí yìnbọn àbí wọ́n máa bẹ̀ sí ń ná àwọn èèyàn. Àwọn náà ẹlẹ́ran ara ni wọ́n. Wọ́n á débẹ̀, wọ́n á bẹ̀ pé kí ló dé. Ní tó bá pè wọ́n sí nígbà yìí pa ń jagun, tó bá pè wọ́n sí, òun náà máa dá sí.
Bí àkíyèsí kan tí mo tiẹ̀ ṣe kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í dìbò gan ní ìjọ Sátidé yìí, mo rí i pé bíi láti bí aago 8 ń lọ lù ni mo ti rí mọ́tò civil defence méjì tó tẹ̀léra wọn tí wọ́n ń rìn káàkiri. Bóyá wọ́n lọ síbi tó ti fẹ́ dìbò ní o, apáwọn òdò local government, èmi ò mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ẹni civil defence, èmi ò bóyá ń lò bọ́n, bóyá ọ̀nà ò lò bọ́n.
Àwọn tí wọ́n ti ń lò bọ̀bọ̀, ó dàbí oníráǹkì tí wọ́n ti kì í ṣe gbogbo wọn. Ó ní ìpele tó máa ti dé kó tó lè bẹ̀rẹ̀ sí gbé bọ̀ wá ti dé level inspector, tó dẹ̀ jẹ́ pé equivalent ní inspector lọ́lọ́pàá ni. So tí inspector kan tó bá pé méjì bá wà ní mọ́tò kan tán gbé ìbọn dání, àwọn ọmọlẹ́yìn tí ò tí ì débi kankan bí àwọn constable nǹkan kan náà, àwọn máa wà pẹ̀lú wọn. Àwọn máa dàbí adarí ní àárín wọn kankan, wọ́n wà bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn náà ní ilé ìdìbò kọ̀ọ̀kan náà ni wọ́n wà àti ọlọ́pàá. Kò sí nǹkan tó yẹ ọlọ́pàá ń dá ṣe. But tá bá ní ká wo ètò ìbò, it's all about civility pé aráàlú ló ní. So ètò ìbò ó wà fún civil defence àti ọlọ́pàá, ṣùgbọ́n bí àwùjọ wa ṣe rí lọ́lọ́ báyìí, apá ọlọ́pàá àtàwọn civil defence ò ká kinní yẹn.
Ọ̀nà wọlé fúnra pápá àwọn ò ká. Ẹ jẹ́ àwọn afẹ́fẹ́ mọ̀ àwọn tó náà ṣàṣèlérí pé àwọn fẹ́ dáàbò bò lú ni. Ṣé ìdánilẹ́kọ̀ọ́ tó ṣáájú àkókò ìbò fún àwọn tó fẹ́ dìbò ni, àbí kí la fẹ́ sọ pé fà?
Ìdánilẹ́kọ̀ọ́ ó tó, kò dẹ̀ tún tó. Ìdánilẹ́kọ̀ọ́, ọ̀nà tí ìdánilẹ́kọ̀ọ́ ò gbà tí ò gbà tó ni pé àjọ National Orientation Agency, ojúṣe wọn, wọ́n ń ṣe ń bọ̀ tí wọ́n ṣe tó. Ó yẹ kí ìlanilóye ti máa wà, ìlanilóye ti máa wà pé ok, tó bá ti dìbò ẹ tán o, tó o bá ti ń ṣe party agent, máa lọ ilé. Níbi ìbò, wọn kì í polongo ìbò ńbẹ̀. Níbi ìbò, wọn sọ fẹ́nìkan pé bí báyìí ló fẹ́ lọ dìbò sí. Tí gbogbo àwọn òye yẹn bá ti wà tó yẹ pé èmi dìbò mi, mo lọ lé, tí àwọn tó dẹ̀ wà nídìí ìbò náà, táwọn náà dẹ̀ dúró àti ṣòótọ́ pé òkè, kì í ṣẹgbẹ́ bí ni mo ṣe gbè lẹ́yìn fún, kì í ṣẹgbẹ́ sí mo ṣe gbè, kí ló fẹ́ fàjà?
Kò tí ẹ̀ ṣe.
Kò ní sí gbọ́n mi sí, kò sí gbọ́n mi sí omi ò tó. Òun ló yẹ dàbí pé ó dàbí pé apá wọn ò ká dẹ́. A ti rí Àwọn civil defence àǹsọ̀, àwọn ọlọ́pàá yìí, ojoojúmọ́ la máa ń rí wọn. Wọ́n ti dára wa, kò jẹ́ tuntun fún wọn láti bíi 24 years yẹn. Ti báyìí pé bí ìlú ṣe rí tó yí pé à ń kọ́lé sójà sí ní àárín ìlú, inú gbóná máa ń kọ́lé sójà sí láyé àtijọ́, tó pé tógun bá dé nìkan la máa rí sójà nínú ìlú.
Ẹjọ́ wọn kọ́, àwọn aráàlú ti kọ́.
Ṣùgbọ́n bí nǹkan ṣe rí yìí sìn, tó yẹ pé bí nǹkan ṣe láyé àtijọ́ ni, láti ọdún 24 years láti ṣe democracy yẹn, àwọn ọmọ tán bí ní bíi 18 years, 20 years náà tí ẹ̀ ń múra àti dìbò ń sìn, ó ṣeé ṣe kán má ti fojú rí sójà láyé wọn rí. Tó bá wá rí sójà kákìrẹ́ nìyí wọ̀ tí wọ́n rí rí, ìbẹ̀rù á wà. Ifo àwọn tó wà ní 24 years gan, tó pé wọ́n kéré gan, bóyá bíi 24 years abẹ̀rẹ̀ táwọn bíi 6 years tàbí bíi 30 years tàbí 32 years gan, nígbà yẹn wọ́n lè má rántí pé àwọn rírí. Tó bá rí wọn, á wò pé ah, nǹkan kan ti ṣẹlẹ̀, ẹ̀rù máa wà. So tí wọ́n bá bọ́ta, tó bá rí pé sójà tó ń jagun làwọn ń wo kakí lọ́rùn ẹ̀ yìí, ẹ̀rù yẹn á wà, wọ́n á fi bẹ̀rù sí ju ọlọ́pàá àti civil defence kan rí ní gbogbo ìgbà lọ.
Tó ẹ̀yin ará ilé, nípa ọ̀rọ̀ ṣíṣàmúlò ọmọ ogun ní àkókò ìdìbò àbí láti dáàbò bo ìdìbò wa àti bò àti ìdìbò àtàràlú, nígbà pátápátá la nílò ìdáàbòbò àwọn ọmọ ogun, pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ pé a tún fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀. Tí wàhálà bá bẹ́ sí gbòòrò, tó dogun, tó tọ̀tẹ̀, tó di ọ̀tẹ̀, ó ṣeé ṣe kí ìdẹ́gbò tá à ń ṣe kó bá kẹsẹ̀ járí. Ẹ kárí agbára tá a bá padà dé, Ojúkojú nínú òṣèlú ó sì tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Tó ẹ káàbọ̀ ní pàtàkì ní pàtàkì sórí ètò Ojúkojú. Lẹ́sẹ̀lẹ́sẹ̀ náà ní afẹ́fẹ́ bàrà báyìí a ti dìbò, ìkàbọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ nípa dídáàbòbò ìdìbò wa ó máa pín sẹ́ka ẹ̀ka wọ́n kà á lọ́wọ́ àti mọ ẹni tí ó máa jáwé olúborí. Ṣùgbọ́n ẹni pé ká fẹ́ kàn sọ báyìí, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ tí kò bá sí ẹni tó jáwé olúborí ní pàtó gẹ́gẹ́ bí òfin ti là kalẹ̀ nípínlẹ̀ kọ̀ọ̀kan àti ní àkójọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà?
Tá bá ní ká wo bí bó ṣe ń lọ àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé àdìbò ààrẹ àti ilé ìgbìmọ̀ aṣòfin èyí tá a ṣe dìtàn tán tá à ń retí èsì ẹ̀ yìí, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ aláboyún, ẹni tí ìyàwó ẹ̀ lóyún tó ń wò pé ṣé ọkùnrin ló máa bí ni, ṣé obìnrin ló máa bí ni, ṣé ọkọ ló máa bí ni, Àbúfẹ́ bí méjì.
Ṣé ṣe scan?
Scan nǹkan tẹ̀ tí wọ́n ń parọ́ gan báyìí sí scan àtọkọ́kùnrin ni àdẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀ gbà mí, àbóbìnrin gbà mí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So níbi tí abadé ń sìn, ó ti di pé à ń wọ̀nà, ṣùgbọ́n òfin electoral law tá à ń lò báyìí lọ́ọ́lọ́ báyìí sí, ó ní àwọn àlàálẹ̀ tó ṣe. Ifun kó tó di pé òfin àlàálẹ̀ electoral law gan, ó ní nǹkan tí ìwé òfin ọdún 1999 tá à ń lò lọ́wọ́ yìí tó sọ. Ohun tó sọ ni pé kán tó lè sọ pé ẹnìkan ló jáwé olúborí, ẹni yẹn gbọ́dọ̀ ní 25% ìbò tán bá dì. Ìyẹn ni pé tí a bá ìdá 25 nínú ìdá 100 ìbò tán bá dì ní ìpínlẹ̀ kan, ó dẹ̀ gbọ́dọ̀ ní ní ìpínlẹ̀, ó gbọ́dọ̀ ní ní two third of two third pẹ̀lú Àbújá. Two third yẹn jẹ́ 24 states, ìpínlẹ̀ 24 àti Àbújá. Tó bá ti lè ní, ẹni yẹn ó ti gbégbá orókè pé òun ní.
Tí ò bá ní l'Àbújá ńkọ́?
Tí ò bá
Ó ní láwọn ìpínlẹ̀ mi tó gbọ́dọ̀ pé 24.
Tó bá ti pé 24, bí ò ní l'Àbújá, wọ́n lè declare. Ó gbọ́dọ̀ ní two third yẹn. Àbújá yẹn wọ́n kàn fi kún bọ̀. Tó bá ti ní two third yẹn, so two third 36 yẹn, òun ni 24. Ó gbọ́dọ̀ ní. Tó bá ti ní, wọ́n ti ẹni yẹn ó ti kógo já, so wọ́n lè declare yẹn pé ẹni yẹn òun ló wọlé. Ṣùgbọ́n tí ò bá wá rí bẹ́ẹ̀, bá a bá rí yẹn ni pé mo ṣe ní kí ó yẹ ká kí bàbá wa Mahmood Yakubu yẹn, alága yanyan ní àjọ elétò ìdìbò, ó yẹ ká kí wọn kú iṣẹ́. Wọ́n ti fi ààyè ẹ̀ lẹ̀ pé a lè sọ tẹ́lẹ̀ nígbà tí ìbò tí ì di pé ó wọnú ara wọn báyìí, tí ọ̀rọ̀ àdẹ̀ tí ìbádé bí tá a bá dé ìtójú ọ̀rẹ́ tí là báyìí tẹ́lẹ̀, tá a bá ti dìbò, bá ti dìbò ààrẹ tán àti ilé ìgbìmọ̀ aṣòfin lánàá yẹn, ìjọ 7 lé nìyẹn, Sátidé tó ń bọ̀ sí ló yẹ ká di ìbò ìkejì. Ṣùgbọ́n wọ́n ti fa àyè lẹ̀ pé a lè sọ Ọmọ tó oyún tó wà nù yìí àti ìmọ̀ bọ́kùnrin ló máa bí, bóbìnrin ló máa bí. Ok, tó bá bọ́kùnrin, àṣe báyìí; tó bá bóbìnrin, àṣe báyìí. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sìn, tí wọ́n bá kà tí ò sẹ́ni tó ní two third, tí gbogbo wa náà ń bẹ̀rù pé a lè sọ bí ó ṣe máa rí tó bá ti sí, so wọ́n á wá wo èèyàn méjì tí ó gbé tó súnmọ́ra jù. So ẹni tí ó níbò tó pọ̀ jù àtẹni tó tẹ̀lé, so òun náà ń pè ní rèrọ, ìyẹn náà ń pè ní àtúndì ìbò. So tó bá di Sátidé tó ń bọ̀, àwọn méjì, so inú àwọn bíi méjì, àwọn 10, ọmọ èèyàn 10 la ní, ẹgbẹ́ 18 la ní, ṣùgbọ́n ààrẹ 10, adíje ààrẹ 10 òun la ní. So wọ́n á wá yọ méjì tó yẹ pé wọ́n gbégbá orókè jù yẹn, àwọn ẹ̀nà wọn á kó àwọn ẹni gbogbo ọmọ Nàìjíríà máa tún ìbò dì fún ní ọjọ́ Sátidé tó ń bọ̀. Tó yẹ pé àwọn bí àwọn ìlú tó ti gòkè àgbà ní tẹ́lẹ̀, ìbò yẹn ò kàn bọ̀ àwọn aráàlú mọ́, ìyẹn náà máa sọ pé wọ́n ní electoral college. So electoral college ló máa dì í. So electoral college yẹn, òun ni àgbáríjọpọ̀ àwọn tó yẹ pé bí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin tán ti dì, wọ́n ti máa ń dì mọ́ ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn parliament, wọ́n ti dì í sí látẹ̀yìn. So àwọn ẹ̀nà pèlè àwọn náà máa form electoral college, so àwọn náà máa dì í. Ṣùgbọ́n bó ṣe wà yìí sí Nàìjíríà àti ìgbàdé level yẹn, so àgbo aráàlú ló máa dì í. So èèyàn méjì yẹn nìkan ni wọ́n máa fún láàyè, bóyá ẹ lọ dìbò, ìwé òfin fàyè gbà. So tó bá ti wá dì í fún wọn tán, so wọ́n á tún wá wò ó. Tó bá wá dé kòríta yẹn, níbẹ̀ yẹn wọn wà ní sáyè two third mọ́, ó ti di ẹni tó bá ní simple majority níbi tó dé nìyẹn. So n tó òfin sọ ni pé ok, ta ló gbégbá orókè níbi tó dé yẹn? Ó ti wá di pé àwọn méjì yẹn nìkan ni a máa dìbò fún.
Àwọn ní àwọn eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Aláfẹsẹ̀gbá.
Tí wọ́n gbogbo táàmù wọn tó fún Extra tí ò sí kínní, àwọn nìkan lọ penalty.
Tó ti tán. Penalty, ẹni tó bá ti wá score tó pọ̀ jù.
Ẹ̀kọ́ tètè penalty tó bá ní kọ́ fẹsẹ̀ tó bá ń gbà lẹ́yìn extra time, àbí ṣé injury náà ń pè é? Mo Rachel wà kó tiẹ̀ wá kọ́ mi nílé wa. Ẹ̀ tó bá gbá ìyẹn tán, àwọn nìkan fún wọn ní extra time. Ẹni tó bá kọ́ gbá bọ́ọ̀lù sáwọn, Ó ti tán, òun náà ni.
Ó ti tán. Òun ló ní kíní so.
Ló máa dàbí tí wọ́n fi àyè Sátidé tó ń bọ̀ Ó kẹta bá wò bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní jẹ́ kí kò síbi ìbílẹ̀ ló máa já sí lórí ọ̀rọ̀ ti ìdìbò àti kíka ìbò, ìbílẹ̀ ló máa já sí.
tó ń bọ̀ sílẹ̀.
Tó bá tiẹ̀ wá jẹ́ kẹ́kẹ́ wò báyìí pé wọ́n ṣe ń kà lọ yìí, ó ṣẹlẹ̀ ńgbà kan rí tẹ̀yàn kọ́kàn déédéé bọ́ sáàrin ibi tí wọ́n ti ń kà tó ń pariwo lálálá pé irọ́ ni ẹ̀ ní ṣe kinní kan, nítorí àpè tó ṣẹlẹ̀ ní 2015. Tí ó bá yẹ pé irú yẹn náà àti àfẹ́ jẹ́ pé ó fẹ́ lọ wáyé ní àárín àwọn adíje dupò, àbí bóyá àwọn alátẹ̀lé àbí alátìlẹyìn tó ń díje dupò, tí ó bá lọ wáyé, kí nìkan tẹ́ rò pé torí tó ṣẹlẹ̀ ńgbà náà, àgbọ̀n kankan lórí ẹ̀, bóyá pè lẹ́jọ́ ni o, bóyá bá wí ni o, àgbọ̀n kankan káyọ̀ pé irú ẹ̀ tó lọ wáyé, kí nìkan tẹ́ rò pé ìgbésẹ̀ tó yẹ kí èèyàn gbé lórí ẹ̀?
Kò sí ìgbésẹ̀ kankan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bá ṣe ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ètò ni pé bí ẹyẹ bá ṣe fò ń gbà mí, òun la ṣe máa ń sọ̀kò ẹ̀. Lọ́dún yẹn lọ́hùn tí yẹn bọ́ sí pé ibi tán bá dé yìí, òun ò fẹ́ kọ́ kà á mọ́ o, kinní kan kinní kan, tí ó ń pariwo lọ́tún tó ń pariwo lọ́sì. Tá a bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn, ẹni tó wà ń di ètò ìdìbò tó ń kà, olóye nìkan tó gbé ẹ sí pé kó wá ṣe INEC chairman, wọ́n máa níbi tó ti kàwé dé. Kéèyàn tó kàwé kó tó gboyè professor, kò ń ṣòye kékeré, ó ti yé. Lọ́jọ́ yẹn ó fi ilẹ̀, kò rí ti ẹ̀rọ, ó fèsì nǹkan tí ó ń ṣe. Ìdí tí òfin ṣe wà nìyẹn. Níbẹ̀ yẹn wọ́n á mọ bó ṣe máa ṣe, bóyá ni wọ́n máa fọlọ́pàá gbé kúrò ńbẹ̀ ni gbé kúrò kó má ba nǹkan jẹ́. So n tó tí ó ṣe tí wọ́n máa ṣe nìyẹn, kì í ṣe pé kò gbagídí. Níbi tọ́rọ̀ dé yìí báyìí sìn, bí ìbò ṣe máa kẹsẹ̀ járí ló jẹ wá lógún. Ààrẹ ti ṣèlérí fún wa pé òun bóun ṣe wà yìí, òun ò ṣègbè lẹ́yìn ẹnìkan, kí ọmọ Nàìjíríà lọ kán lọ dìbò fún ẹni tí wọ́n bá fẹ́. Òun dẹ̀ ṣetán àti gbéjọba lẹ̀ fún ẹni tí wọ́n bá fẹ́. So ẹnìkan ṣó bí ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ ni pé èèyàn kan lè sóúnjẹ fún gbogbo Nàìjíríà kí wọ́n jẹ. Gbogbo Nàìjíríà ló wá ń sóúnjẹ báyìí. Tó bá sóúnjẹ fẹ́ nìkan ṣo, ẹni yẹn ò ní lè jẹ. Tó bá jẹ tó tagi tó jẹ gan, á kú síbẹ̀. So bọ́rọ̀ ṣe rí, tẹ́nìkan bá jáde tó sọ pé wọn ò ní kà á mọ́, àwọn agbófinró ti wà, wọn á mú sẹ́gbẹ̀ẹ́, ìwọ ò lè wá ba nǹkan gbẹgbẹ.
Ẹ ń tẹ̀mí sọ ni pé tó bá tiẹ̀ wáyé bẹ́ẹ̀, tó bá mú sẹ́gbẹ̀ẹ́, ṣé ẹ rò pé kò yẹ kí ìgbésẹ̀ àbí ìjìyà kan ó tọ́? Bóyá kan
Ó yẹ kí ibi tí ó kù sí òun nìyẹn ni pé bàbá wo bí ọ̀rọ̀ ọdún 8 tá a sọ sẹ́yìn pé ẹni tó ṣe, àmọ́ ibi tí wọ́n parí ẹ̀ sí, ẹ̀tọ́ ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń rò ni pé tí ó jẹ́ kí ìyẹn rí bẹ́ẹ̀ ńgbà ni pé ńgbà yẹn ni pé ojoojúmọ́ ni nǹkan máa ń yí, ló máa ń yí dà sí bí ó ṣe wà tẹ́lẹ̀. Electoral law tá a lò ní 2015, òun kọ́ là ń lò sí eléyìí ti fi eléyìí sì tá a bá wò ó, mo ṣe ń gbóríyìn fún bàbá wa Mahmood Yakubu pé wọ́n ṣètò láti ibi ìbò rírà Wọ́n ṣe débẹ̀, tó bá káwọ́ ẹ mọ́ ẹ lọ́wọ́ tó fẹ́ fi ra àbò, wàhálà ni. Ẹnìkan ṣe màgòmágó, wàhálà ni. Wọ́n ti ṣètò gbogbo ẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ ní iye ẹ̀wọ̀n tó tẹ̀lé àbí iye ìjìyà tó tẹ̀lé.
Àwọn kòkun kan tún ti sọ báyìí sí pé wọ́n tó bá ti ṣe kinní kan ó láǹfààní àti.
Pé Àwọn kan ń sọ yẹn ni wọ́n bí wọ́n fi yẹn dẹ́rù bà tí wọ́n pé ìlú wa bá dáa, tí ìlú rọrùn tẹ́lẹ̀, ṣé a gbọ́dọ̀ máa lọ ìlú wọn máa lọ? Àwọn iṣẹ́ tó ń fún wa ṣe náà tẹ́lẹ̀, ṣe iṣẹ́ gidi náà ń fún wa ṣe ni? Ọmọ Nàìjíríà mélòó wà lọ́hùn yẹn tó ń ṣiṣẹ́ gidi? So lóòótọ́, gẹ́gẹ́ bí ojúṣe wọn, tá bá wo ọ̀rọ̀ tó yẹ àwọn òkè òkun sọ, kò ń ṣe àwọn nìkan ló ń sọ. UN, United Nations, gbogbo wa ń dáwó sí, tí gbogbo wa náà dẹ̀ jẹ́ ìkànnú àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ láwọn orílẹ̀-èdè àgbáyé náà, ẹ̀tọ́ wọn ni pé kán sọ, torí pé àsìkò òbólélé wọn ní láti dúró tì wá. Ṣùgbọ́n kò sí ohun tó burú ńbẹ̀ kéyìn wọn tó fi ìyà òkè òkun jẹ èèyàn, ó yẹ kí ìyà wà lábẹ́ lẹ́ńbí tán máa fi jẹun tó bá hùwà tí yóò dáa. So àjọ INEC ti ṣèlérí, àjọ àwọn elétò ààbò náà, àwọn náà ti ṣèlérí, ààrẹ dẹ̀ ti ṣèlérí pé ẹni tó bá ṣe báyìí, ìjìyà báyìí ni òfin dẹ̀ fàyè gbà. So ọ̀rọ̀ eléyìí ò ní bóyá pé ẹgbẹ́ kan àbí ẹgbẹ́ kan tó wà lórí àlééfà àbí kò ń ṣe ẹgbẹ́ kan tó wà lórí àlééfà, tẹ́ni tó bá ti hùwà tí yóò da, ìjìyà tó bá ti tọ́ kan fi jẹ́. Tàbádẹ́ wo géèmì bá ṣe ń gbàbọ̀ títí wọ́n fi dìbò ààrẹ ìta ń retí ẹ̀, èsì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àá rí i pé àwọn adíje náà, gbogbo wọn ni wọ́n tẹ̀lé kinní yẹn. Ọjọ́ tí wọ́n ní kán dáwọ́ ìpolongo dúró, ọjọ́ yẹn ni wọ́n dá dúró. Gbogbo nǹkan tí wọ́n ní kán sáìn gẹ́gẹ́ bí ìwé ni wọ́n ti sáìn pé àwọn ò ní fa wàhálà, ọmọlẹ́yìn wọn ò ní fa wàhálà, àwọn náà ò ní gbà láàyè kí wàhálà ṣẹlẹ̀. So àwọn nǹkan tí mo rí tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Tó ọ̀rọ̀ Yìí o lórí kíni ìdìbò Nàìjíríà, ríra ìbò, títa ìbò, ó jẹ́ nǹkan tó mú lọ́kùnkúndùn báyìí. Nígbà tí sọ pé wọ́n fẹ́ tàbọ̀ gan, wọ́n fẹ́ kí o ta ìbò ẹ fún àwọn ẹ̀rọ ayélujára gan tó fi ń ṣe pàṣípàrọ̀ owó lórí ẹ̀rọ ayélujára, òǹgùn ò lọ àbí kí la fẹ́ ṣe sí báyìí? Wọ́n bá ti fowó ṣàwọ́ sọ́nù àpò sówó náà báyìí pé à torí ìbò tó dì fún wa o, iye báyìí la fi sínú àkáǹtì ẹ o, kẹ́nẹ́ kan àti rówó nǹkan gbà ó dìṣẹ́. Ìyẹn ní ti ọ̀rọ̀ pé à ń tàbọ̀ à ń ràbọ̀. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́pẹ́ Ọlọ́run bá wa, ó bá wa tó bọ̀. Ẹ jẹ́ ká wá tún fi eléyìí kún o, torí pé a máa tẹ̀síwájú nínú kan tá à ń sọ ni àwọn òkè òkun, pàápàá jùlọ orílẹ̀-èdè ajẹ́lẹ̀ orílẹ̀-èdè UK ní Nàìjíríà ń bí, ó gbà ó ní ẹnikẹ́ni tó bá wọlé, ó gbà wá nímọ̀ràn pé àwọn nǹkan tó yẹ kó gbẹ́sẹ̀, tó yẹ kó mú lọ́kùnkúndùn, tó yẹ kó gbìyànjú láti ṣe, ara ẹ̀ ni pé kó yọ owó ìrànwọ́ epo kúrò, kó sì ṣe ètò ìtura tó dára fún àwọn mẹ̀kúnnù, pé kó gbìyànjú láti ṣe. Ìkejì tó ní kókó tó yọ multiple exchange rate, pé lórí exchange rate páwọn ṣe pàṣípàrọ̀ owó yìí sìn àti fi náírà tó náírà kún báyìí.
Pàṣípàrọ̀ owó ó ti pọ̀ àti fi náírà.
Ọjà dúdú wà, black market wà àbí? Bákan náà tó ní ti ọjà dúdú yẹn náà ni pé à ń rà látẹ̀yìn, à rà lọ́nà Lọ́nà tó tọ́.
lọ́nà tó tọ́.
Yàtọ̀ sí ti CBN, báǹkì àpapọ̀ ní kán máa ráyè báyìí ni. Àwọn báǹkì ìdókòwò gan, commercial banks wa, àwọn gan ni wọ́n ṣe ń tún ṣètò ẹ̀. Ó ní kán gbìyànjú láti mú kúrò, láì jẹ́ bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó ṣetán láti kó owó ẹ̀ láti wá ṣe, láti wá kó owó fi dáṣẹ́ sílẹ̀ nírú orílẹ̀-èdè tó yẹ pé ètò ìṣúná wọn àti ètò ìṣèjọba wọn, government policy wọn kò dúró déédéé. Ètò wa fi kún un, ó ní pé táàkì wa gbígbà òun ló kéré jù ní gbogbo àgbáńlá ayé, kan fi kún un.
Kò sí ohun tó
Ara ààbò táwọn fi dáàbò bo ìbò wa náà.
Kò sí ohun tó burú ńbẹ̀. Nínú àwọn ọmọ tí orílẹ̀-èdè UK bí, òun ni Nàìjíríà. Nàìjíríà ò dẹ̀ kì í ṣe ọmọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lára ọmọ kan tó yẹ pé ó ti gòkè àgbà nínú ọmọ tí ó bí ni. So ìyẹn dẹ̀ kù sí wa lọ́wọ́. Wọ́n ti ṣe àlàálẹ̀ fún wa gẹ́gẹ́ bí òbí, torí pé àwa náà ò tí ì dúró dúró pé atójú bọ́ láti 60 ọdún ó lé nǹkan kan.
Àtójú bọ́.
So ìmọ̀ràn yẹn, èyí tó bá tọ́ ń bẹ̀ ní káwa mú lò ń bẹ̀.
ìmọ̀ràn tó ń gbà wá yẹn sí Kán mú Wọ́n ní bá kọjú sí nǹkan ẹ̀, tó bá kẹ́yìn sí nǹkan ẹ̀, tó bá kẹ́yìn náà kankan tó rọ ara yẹn pa. Ìyẹn ló lọ fún ti ẹnikẹ́ni tó bá jáwé olúborí nínú ìdìbò tí wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí, ti ààrẹ tí wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́, táwọn ilégbèmọ̀ aṣòfin náà pàtàkì ní o, gbọ́dọ̀ aṣòfin àgbà pàtàkì ní. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tó ní fún wa náà tá a bá padà dé. Ojúkojú ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ kú gbádùn ẹ̀ bá ṣe ń tò lẹ́sẹlẹ́sẹ bọ̀ lónìí ọjọ́ ìsinmi. A kú ìfojúsọ́nà èsì ìbò wa. Ìbò náà kàdé ẹ wọ́n tí máa fọkàn sí tán jù sí yín tán ní pé kinní kan ló ń ṣáájú o. Èèyàn kan tó lẹ́tọ̀ọ́ láti sọ pé lágbájá ló jáwé olúborí, yálà ní ti ààrẹ ni tàbí ẹnikẹ́ni nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti ìpínlẹ̀ kípínlẹ̀, ìyẹn House of Rep àti House of Senate. Ẹ̀yìn kan ṣoṣo náà ló lẹ́tọ̀ọ́ láti sọ pé báyìí ni. Gbogbo ètò ẹ̀rí tán fi ń ṣọwọ́, tẹ̀ ń kà, tẹ̀ ń fòkè, ẹ má ti fọkàn sí o, ẹ má dá wàhálà alẹ́ ànírógun àní rí ọ̀tẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní abala eléyà ní ká sọ kí ni ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa lẹ́yìn ìdìbò yìí, ẹ̀kọ́ pàtàkì tó yẹ kó jẹ́ fún gbogbo wa. Wọ́n ní ilẹ̀kùn má já ilẹ̀kùn má já ọ̀tà, ibì kan ló máa já sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ mu lórí ti bóyá bá tiẹ̀ já sí A àbójá sí B, kábẹ̀rẹ̀ látòrí A. Báwo la ṣe fẹ́? Kì í ṣe pé bóyá ẹgbẹ́ òṣèlú mo fi pè ó ẹ̀hìn tó náà kan pé ẹni báyìí ló ṣe ń pé A ìkan náà ni, bí ò bá jẹ́ kínní á jẹ́ kejì, bí ò bá já wà láàfíà á jẹ́ kejì. Kí ló yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa nínú ìdìbò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìpolongo ìdìbò tí à ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Gbogbo ìdíje pátápátá ló máa ń lẹ́nìkan tó máa jáwé olúborí. Ìdí tó yẹ pé ní ìdíje nìyẹn. Ìdíje dàbí ọmọ tí àwọn tó ń ṣèdánwò ní school.
ilé Ẹ̀kọ́.
Bákan méjì là ń bá lọ sógun. Èèyàn lè lọ sógun kó kú sógun, èèyàn lè lọ sógun kó bá ogun bọ̀. Ká dúpẹ́ pé eléyìí àwọn adíje kò sẹ́ni tó kò yọrí sí kú fẹ́nìkan bẹ́ẹ̀, bó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn wọn nígbà tí a ti ń polongo bò ló ti ń kú, lóríṣiríṣi ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹbí tó bá ti kàn pátápátá, kọ́lọ́n jẹ́ kó rọ̀ wọ́n ní, kọ́lọ́n rọ̀ wọ́n lójú, kọ́lọ́n rọ̀ wọ́n lọ́kàn, kọ́lọ́n dúró tì wọ́n, kọ́lọ́n dẹ̀ ẹni tó pa bàbá, tó pàdánù bàbá, kọ́lọ́n ṣe bàbá fún ẹni tó pàdánù ọmọ, kọ́lọ́n dúró láti ṣe ọmọ fún pàdánù Ọkọ, kọ́lọ́n tọkọ fún.
Ẹni tó pàdánù ọkọ.
Bí ọ̀rọ̀ ilé ayé ṣe máa ń rí nìyẹn. Òṣèlú tá à ń ṣe lénìí náà, àwọn kan náà fi ẹ̀mí ara wọn rúbọ fún, kọ́lọ́n jọ kó dẹlẹ̀ fún gbogbo wọn. Ẹ̀kọ́ tí ó yẹ kí gbogbo wa kọ́ nínú kinní yẹn, pàápàá jùlọ àwọn adíje, òun ni pé ẹ̀kọ́ tó wà níbẹ̀ ni pé tó bá ti jáwé, kò bá jẹ́ A ni, kò bá jẹ́ B ni, kò bá jẹ́ C ni, in fact kò bá jẹ́ D, kò bá jẹ́ Z ni wọ́n padà sọ pé ó wọlé. Ẹ̀kọ́ tí gbogbo wa kọ́ bẹ̀ ni kí àwọn adíje kọ́kọ́ kọ́ bẹ̀ ni pé ìdíje, ẹnìkan ló máa borí.
Wọlé.
Ẹ̀kọ́ àkọ́kọ́ fún wọn nìyẹn. Ẹ̀kọ́ ẹ̀kejì ni pé nínú ìdíje ìrìn àjò, ẹnikẹ́ni ṣòro fojú di pé lágbájá ò lè débẹ̀, kàmìlò ò lè débẹ̀. Ẹni kálukú ni Ọlọ́run máa fún ní oore ọ̀fẹ́ nínú ìrìn àjò ìdíje. Kí gbogbo wọn dẹ̀ wá kọ́ bẹ̀ pé tó ìdíje lọ sípò ààrẹ o, à ń ṣe láti fi ara ẹni sìn fún orílẹ̀-èdè ni, kò ń ṣe fún ẹbí wa, kò ń ṣe fún ẹgbẹ́ òṣèlú tá a wà, kì í ṣe fún ẹ̀sìn tá à ń ṣe, kì í ṣe fún ẹ̀yà tí a wà nú ẹ̀ tá a ti jáde wá.
ti jáde wá.
Torí pé òṣèlú, ààrẹ tá a fẹ́ dìbò fún àbí ààrẹ tí ó máa dé tí wọ́n bá ti kéde ètò èsì ìbò ń sìn, kò ń ṣe ààrẹ ẹgbẹ́ olóṣèlú kankan, kì í ṣe ààrẹ ẹ̀yà kan, kì í ṣe ààrẹ ẹ̀sìn kan, kì í ṣe ààrẹ ìpínlẹ̀ kan, kì í ṣe ààrẹ ìjọba ìbílẹ̀ kan, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni. Bàbá gbogbo ọmọ Nàìjíríà ló dẹ̀ máa jẹ́. In fact, a bá wò pé bàbá gbogbo ilẹ̀ adúláwọ̀ nítorí tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí sìn, à ń sọ̀rọ̀ Áfíríkà lẹ́nu yìí sìn, à ń sọ̀rọ̀ pé Nàìjíríà ni giant of Africa. Ẹ̀kọ́ yẹn ni fún àwọn olóṣèlú kọ́ dẹ̀ rí pé ipò òṣèlú o, pé ẹgbẹ́ òṣèlú, mọ́tò àbí ọkọ̀ tó máa gbé ni lọ síbi tí à ń lọ ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Àwọn tí ó bá kù díẹ̀ tí kí àtò tí kádàrá òṣèlú oore kan gbárùkù tẹ́ntí ó bá wà ń bẹ̀, tí wọ́n bá ní manifesto, àpilẹ̀kọ pé kan pé ètò nǹkan táwọn fẹ́ ṣe lélẹ́yìí, kán pẹ́ni tí ó wà ń bẹ̀ pé ń tá àròpá fẹ́ ṣe lélẹ́yìí, ó yà gbà kó mọ́ ìtì òní lọ́wọ́, jẹ́ kó di ṣíṣe, kí ẹ̀nà dẹ̀ fìfẹ́ gbà kó rí ẹ̀ gẹ́gẹ́ bíi pé bàbá orílẹ̀-èdè lòún jẹ́. Ìyẹn fún àwọn adíje. Àwọn aráàlú, ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀ ò ju pé Ọlọ́run ló ń yan olórí fún yàn. Ẹnikẹ́ni tí gbogbo pátápátá báyìí, àtàwọn oníròyìn, àtàwọn tó wà ń ta, àtàwọn tó ń dìbò, gbogbo kọ̀ọ̀kan la máa lẹ́ni tá a fẹ́ lọ́kàn. Bó tẹ̀ jẹ́ pé àwa ò láǹfààní gbogbo àná yẹn, àwa wà lẹ́nu iṣẹ́ àrà láǹfààní àti dìbò, gbogbo náà la ní lọ́kàn pé ẹni báyìí báyìí la fẹ́ dìbò fún. Tó bá pẹ́ ẹni tí wọ́n padà kéde kò ń ṣe kan nǹkan tí àwa aráàlú fẹ́, ká gbà pé wẹ̀ ó wọ Ọlọ́run ni. Ewé kan ò ní já bọ́ lára igi kí ọlọ́wọ́ ọba kó má mọ̀ sí. Ó wu Ọlọ́run pé ẹni tí ó fẹ́ ṣe olórí wa lásìkò wa nìyẹn, kò wá ní wá lára. So ìyẹn ni ká kàn wò pé tó ẹ̀kọ́ àwọn aráàlú ni pé tó Eléyìí ló wọlé o, ẹni tọ́lọ́run yàn fún wa òun nìyẹn.
Àbí táwa gan yàn fúnra wa, ìtọ́jú ẹ̀rọ mi sí wọ́n báyìí sọ yìí náà, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí àjọ INEC sọ ní 87.2 million voters ló máa ṣèpinnu. Gẹ́gẹ́ ìròyìn tó fi tó wa lọ́kùn tó di pé a bọ́ síta láti dìbò ni ló máa ṣèpinnu láti yan ààrẹ. Ṣùgbọ́n mélòó nínú àwọn tó yí wọ́n fò tó yẹ kó bọ́ síta láti yan ààrẹ òun náà bọ́ta? Àwọn tán bọ́ta, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ṣàwàdà kan, bóyá wàdà ni bóyá ó tọrọ ni, kò tiẹ̀ yé mi. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mọ̀rọ̀ sọ jù ó ti yé wọn ń dìbò. Kì í ṣe àwọn oníròyìn náà ń sọ.
Ẹ ó máa wà bẹ́ẹ̀.
Á ní pé inú ilé náà ti ń dìbò.
Ó máa wà bẹ́ẹ̀.
Ní àní kí ló kàn mí kíní kan ètò ìtumọ̀ tá à ń sọ sí ni pé Ọlọ́run ló yàn fún wa tòótọ́, ṣùgbọ́n àwa
Àwa náà la yàn. Bí ó bá jẹ́ nìkan ló wọlé nínú 87 million Point two million tí kinní sọ yẹn, nígbà tí mo wo bí wọ́n ṣe bọ́ ṣe pín, àwọn ọmọ tó wà ní 18 sí 34 níbẹ̀, they are 37 point something million.
87.2.
Àwọn ọmọ tó wà láti 35 sí 49 níbẹ̀, they are 33 million, ó jẹ́ 60 million. Àwọn tó wà láti 50 to 70 àti 70 sí 80 lọ sí 90, tọ́pọ̀lọpọ̀ ní wọ́n ti kú, àwọn yẹn dàbí bíi 20 something million, bíi 27 million.
sí 80,
Tó bá wá jẹ́ pé wá kù díẹ̀ káàtó níbi tí adé yìí sìn, bóyá ìgbà tí wọ́n wá kà á tán tán kó gbogbo ẹ̀ mọ́ra wọn, ohun tó máa wá dùn wájú ni pé tí ìbò yẹn bá lọ bí ó ṣe ń lọ láti ẹ̀yìn, ká bá wo bí ọdún 8 sẹ́yìn sìn, lọ́dún 2015, láàrin bàbá wa Goodluck Jonathan àti bàbá wa Buhari, èèyàn 27 million ló dìbò inú èèyàn 62 to 63 million tó 65 million tó register. Nígbà tó 2019, kíní yẹn gbé pẹ́ẹ́lí, ó wá sí 68 million èèyàn tó register. Iye tó dìbò wá drop, ó kúrò ní 27 million yẹn. Láàrin bàbá wa Abubakar, Atiku Abubakar àti bàbá Buhari, ó jẹ́ 26 million, ó dín 1 million.
Tó dé 1 million.
Now nísìnyìísìn, àwa rí èèyàn tó wá pọ̀, àwa rí 87 point something million tó register.
Tí ìbá dùn mọ́ wà kó jẹ́ 60, ó tẹ̀ kéré jù.
Tó bá dùn mọ́ ni pé Kátẹ̀ wá rí 50 bẹ́ẹ̀, ó wà òkè, àmọ́ pé a ti ní 50% nínú èèyàn tí ó dìbò. Tábà wá kọ̀ tí ó bá jáde, tó bá jẹ́ gbogbo nǹkan tá a bá rí ìwádìí 40 million, a jẹ́ pé kò bí ọ̀rọ̀ tá a sọ ni pé kò ń ṣe Ọlọ́run ló yàn fún wa, àwa la fọwọ́ ara wa ṣe. Àwa tá a dágun ńlá tá a dìbò la sọ fún àwọn kan pé ẹ̀yin o, ẹ lọ yẹn tẹ́ ẹ fẹ́ fún wa.
Fún wa.
Àfi ká wá gba kámú bí ká dé yìí.
Àwa lẹ́tọ̀ọ́ láti máa sọ pé
Ká wá túnra mú báyìí pé ọdún 4 mi tún ti dé, kí ọ̀dọ́ àtàgbàlagbà àtàwọn arúgbó, gbogbo wa pátápátá, kí gbogbo wa kẹ́kọ̀ọ́ nu ọdún ìtaàdì yìí, ká wá múra di ọdún 4 míì tí a tún wò pé bóyá ẹni tó yí ó bá jáwé olúborí, bóyá ó máa tẹ̀síwájú ni o, bóyá wọn tó kẹ́ni ẹ̀kọ́ lọ́jọ́ kó ni o. Àṣẹ wàá tún wò pé òkè 87 million wọn pé gbà yẹn, àwọn ọmọ tí ò ti wọ 18 wọn á tún ti join, bóyá ti di 100 million gbà yẹn. Ká wá múra pé tó afẹ́yẹn tá a fẹ́ ń sìn, Ọlọ́run àwa ti wà lẹ́yìn láti yàn. So ẹ̀kọ́ tó yẹ kí gbogbo wa kọ́ ń bẹ̀ nìyẹn, kí gbogbo wa bẹ́ẹ̀ tó báyìí ti lè kéde ìbò pé ẹni báyìí ló wọlé, kí gbogbo wa ṣe wé agbéjẹ́ mọ́wọ́, ká gbà pé kádàrá ti ṣe nìyẹn, lóore nìyẹn, kó má sí jàgídíjàgan pé à ń ba nǹkan jẹ́, à ń jà ń bí, à ń jà lọ́hùn. Gbogbo ohun tá a bá ṣe, gbogbo ohun tá a bá bàjẹ́ lásìkò yìí báyìí, ọwọ́ wa ni o.
Owó wa náà tó.
Owó tó yẹ kí ìjọba fi ṣe nǹkan míì fún wa kó tẹ̀síwájú bí tá a dé yẹn, bí bàtà ń dára wa padà sí Ẹ̀yìn ni.
sẹ́yìn ni. Tíjọba bá ti ṣetán láti ṣe ni.
Tó bá ṣe tá a ti ṣe.
Nígbà gbogbo BRT tó ń sun lẹ́kọ̀ọ́ ń gba EndSARS di sí wọn àti
Wọn àti ìrà padà, ta ló ń jìyà ẹ̀? Sí báwa náà là ń jẹ̀yà ẹ̀? So ìyẹn wá kù sí wa lọ́wọ́, ká má bà nǹkan jẹ́, ká gbà nírọ̀wọ́ ọ̀rọ̀ ọ̀sẹ̀, káwọn ìránṣẹ́ Ọlọ́run kan bá àwọn ọmọ ìjọ sọ̀rọ̀, káwọn àfáà ní mọ́sálásí kan bá àwọn ọmọ ìjọ sọ̀rọ̀, káwọn ẹbí, gbogbo àwọn ọmọ tó ń fa wàhálà, gbogbo àwọn tó ń dá wàhálà káàkiri, inú ilé kan náà ti wá, inú àdúgbò kan ni, kẹ́ni kálukú bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ nínú ilé pé tó bá ti kéde ìbò, Káyọ̀dé, Táyé, Kẹ́hìndé, ó yá, má fa wàhálà, gbàfọ́ lọ́hùn.
Tó bá yẹ ṣe gan kó tì wọ́n mọ́ yàrá.
Títí kí gbogbo ẹ fi Kó fi lọlẹ̀.
Kó fi lọlẹ̀.
Káwọn agbófinró náà dẹ̀ ní káwọn náà dúró pé bí ariwo bá ti ṣẹlẹ̀ níbì kan.
Bóyá sí náà kọ́ má jẹ́ kán bá débi pé ẹ̀ṣọ́ ológun á wá bọ́ síta.
So tí wàhálà bá ti ṣẹlẹ̀ níbì kan, kò gba gidi, ẹ má jà á nà wọn, kò yé wọn ni, ẹ mú wọn, ẹ fi wọn pamọ́ síbì kan, ẹ fún wọn lóúnjẹ títí kínú wọn fi rọ̀. Bí kúnú bá ń bíyàn tó máa tó wákàtí bíi 24 jù bẹ́ẹ̀ lọ, inú ẹ̀ àárọ̀. So kọ́ bẹ̀ sí pàrọ̀ àwọn pé tó bọ́lọ̀ sọ pé máa rí nìyẹn títí kí
Kò ní bí wa ẹgbẹ́ sọ̀rọ̀.
Kí gbogbo ẹbí lọlẹ̀.
Kò ní bí wa ní wàhálà lẹ̀. Ẹ ṣe rí inú mi ti máa dùn fún kankan nígbà tí wọ́n ń polongo ìbò yẹn, tó bá jẹ́ pé a lè tó fìyẹn ṣe àwòkọ́ṣe nígbà tí ẹni tó bá jáwé olúborí bá bọ́ sí ipò nígbà tó ń polongo ìbò mọ̀, bóyá ṣàkíyèsí ẹ̀yin ará ilé, bí bá jẹ́ pé rọ́ọ̀mù pa ẹja mi o, tá bá lọ Benue, adíje dupò àwọ̀ṣọ aráàlú Benue.
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ ilẹ̀ Ìgbò, wọ́n wọṣọ ti Ìgbò. Tó bá lọ South South, bẹ́ẹ̀ ló ṣe máa múra.
Káwá jẹ́ pé kájẹ́ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe máa rí Lẹ́yìn tí wọ́n bá ti jáwé olúborí tán, kì bá ti dùn jù.
wà yẹn. tó bá ti polongo pé wọ́n ló jáwé olúborí o, báwo ni ìbá ṣe dùn tó pé ah, mo ríra mi ẹbí ẹyọ kan, tó yẹ pé àkókò gbàtẹ́ ń polongo òbò nìkan ẹ pé ah, jẹ́ ń tàn, ṣé ń tàn wọ́n ni àbí tó bá lè bí tiwọn Jọ tó bá lè jọ ẹ̀wọ̀n, àbí gbogbo ẹ̀ ṣàdágbò ẹ̀ pọ̀, ṣé yẹn tó bá gbogbo á lè ní lérò bẹ́ẹ̀ ìbàdà tó.
Jọ́ ìwọ̀n.
Ẹ̀yin ara ilé, a ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Wọ́n ní àti ju àti káàsì búrẹ́dì wà sínú omi báyìí, àwa ń retí kíni bó ṣe máa gbé ọ̀pọ̀lọpọ̀ èso jáde. Àdúrà wa ni pé dídùn báyìí òun lọ̀sán máa so. Ọ̀rẹ́ bàbá wa, ẹ bá dágbére fara lé ká tó ká lẹ̀ tán.
Tọ́ ẹ̀yin aráalé, a ṣẹ̀ ṣe apá kan bẹ́ẹ̀ ni, torí ìbò tó sì wà ní títí ijọ́ 14 lé nìyẹn, ìbò àwọn gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀. Bí ò bá sí àtúndì ìbò tí ò sí tán ń pè ní rèrọ̀rùn nídàáyé ọjọ́ 8 tábà tún pàdé àti màmá ní president elect pé ààrẹ táyé rẹ̀ dìbò yàn. Bó tilẹ̀ òkó rí, àdúrà tí mo gbà fẹ́mi àti yín ni pé ìjọba tó ń bọ̀ lọ́nà yìí á tù wá lára ju tàtẹ̀yìn wá lọ. So ayọ̀ la fi ṣe ẹnikálukú ẹnikẹ́ni kọ̀ọ̀kan wa àníwá wa tì. Gbogbo ohun tí àti lè lé bá ní ọdún tó ti lọ sẹ́yìn, a máa lé bá lásìkò yìí. Yọ̀mí Ọmọláyé lórúkọ mi, á tún máa pàdé lọ́jọ́ 8.
Bẹ́ẹ̀ ni, ọlákòótán lórí ètò Ojúkojú lè ní. Ẹ má gbàgbé ọ̀rọ̀ ìmọ̀ràn tó nípọn bí etí erin etí ààrẹ ìjẹta àbáná ni tó fi ṣọwọ́ sí gbogbo àwọn òǹdíje dupò pátápátá, ìyẹn Goodluck Ebele Jonathan, tó sọ yìí pé kí wọ́n ní ọkàn akin, ọkàn akínni, sportsmanship spirit. Bóun ṣe gbé ilé ní rọ̀wọ́rọ̀sẹ̀ bẹ́ẹ̀ náà ní kọjẹ́kọjẹ́. Bí ìbò bá ṣe ń lọ, tá a ti rí i pé a kàn ń retí pé kí wọ́n kéde pé lágbájá òun ló wọlé, ẹnikẹ́ni tó bá wù kó jẹ́, tó yẹ pé kádàrá ò ṣe lóore, kó gbìyànjú kó náà ṣe gẹ́gẹ́ bíi kíni Goodluck ṣe tó pe ààrẹ Muhammadu Buhari nígbà náà lọ́n tí ò tí ì di ààrẹ ipe "Your Excellency sir." Àwa náà kí gbogbo wọn pátápátá. Tó máa jẹ́ 8, àkí wọn ní ẹ̀kúnrẹ́rẹ́, àtàwọn tó lọ lẹ́gbẹ̀mọ aṣòfin ni o, àti ààrẹ tuntun ni o, àmọ́ kí wọn pé "Your Excellency sir", ìgbà yín á tù wá lára. Lórí Ojúkojú, Adéjọkẹ́ ní káfíńrẹ́ pàdé lódìgbà.